Alẹ́ ọdún ẹ̀yin náà lẹ ṣe fún wa, gbogbo ayé tí wọ́n ń wojú yín pé Ọlọ́run máa ṣe, a máa dúpẹ́, a máa dúpẹ́, a máa dúpẹ́, kọ́lọ́n kọjá rí pẹ́. Gbogbo ayé náà tún fẹ́ gbóhùn ọpẹ́ yẹn lẹ́nu yín sà, akramakumullah sà.
A dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
A tọrọ ìkẹ́, tọrọ ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo òṣèṣì tá a bá wà, ká máa dúpẹ́.
Allah.
Alhamdulillah.
Àmọ́ èyí tí a ń dúpẹ́ lé lórí, ọpẹ́ ìdùnnú ni.
Alhamdulillah.
Kì í ṣọpẹ́ tipátipá.
Allahu akbar.
Pé ó dá wa sí, a wà lálàáfíà, a wà ní ààyè tó yẹ ká wà.
Alhamdulillah.
Inú wa ò bàjẹ́.
Alhamdulillah.
So ọpẹ́ nìyẹn.
Alhamdulillah.
Gbogbo kálukú, àtẹni tó ń wò wá, àtẹni tó ń gbọ́ wa, ni wọ́n máa dúpẹ́. Bí gbogbo ìlú ṣe le ká tó ṣọdún, tọ́pọ̀lọpọ̀ ń wò wípé, ah, báwo láti ṣe wá ṣọdún yìí?
Alhamdulillah. Allahu akbar.
Báwo láti ṣe,
Báwo lójú ò ṣe ní tíyàn?
báwo lójú ò ṣe ní tíyàn? Ọlọ́run sì ṣe wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́.
Allahu akbar. Alhamdulillah.
Àwọn èèyàn ò banújẹ́.
Alhamdulillah. Alhamdulillah.
Kò sẹ́ni tó ká góńgó tó wá fi ṣọdún yẹn.
Alhamdulillah. Alhamdulillah.
Alhamdulillah. Àwọn tó lọ sí hajj,
Naam.
àwọn míì ti dé.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn míì ò tí dé.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn tó ti dé yẹn náà, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Wọ́n lọ lálàáfíà, wọ́n bọ̀ lálàáfíà.
Alhamdulillah.
Àwọn tó kù, wọ́n máa dé wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, díẹ̀ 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 tí wọ́n fi kó wọn tán.
Ya Rabb. Ọlọ́run ó darí wọn pẹ̀lú àlàáfíà àti ìdùnnú.
Àmín.
Akramakumullah.
So ìyẹn, gbogbo tá bá ro gbogbo kíní yìí papọ̀, ó tó ọpẹ́.
Alhamdulillah.
Ó tó ọpẹ́.
Alhamdulillah.
So ìdúpẹ́ yẹn, òun ni ọpẹ́ àkọ́kọ́ tá fẹ́ dá bẹ̀ yẹn.
Alhamdulillah Rabbil alamin.
So Ọlọ́run kó gbọpẹ́ wa.
Àmín.
Bó ṣe rí nìyẹn.
Lára ọpẹ́ tí a dá tẹ́ sì fi kọ́ wa, nígbà tá a bá ti ní alhamdulillahi rabbil alamin, tẹ́ tún wá fi nù wá pé ká máa sọ pé masha Allahu la quwwata illa billah. Ọ̀rọ̀ markaz náà ni ẹ fi ń kọ́ wa, ọ̀rọ̀ Mọ̀lánà Sheikh Adam. Tọ́rọ̀ bá dẹ̀ ti sopọ̀ mọ́ markaz, tó sopọ̀ mọ́ Mọ̀lánà Sheikh Adam, ọ̀rọ̀ Islam náà ni. A ti parí ọdún léyàsá, gbogbo nǹkan la fi ṣe. Ẹ sọ fún wa pé ìbádà wà tó yẹ pé a fi owó ṣe, tá a fẹ̀mí ṣe, tá a fara ṣe, tá a fi gbogbo kòlíyà tiwa ṣe. Lẹ́yìn ọdún àti parí iléyá, kí ló tún kù sà? Gẹ́gẹ́ bí mẹ́sẹ̀jì tí gbogbo mùsùlùmí àgbáyé fẹ́ gbọ́ lẹ́nu Baba Láyégé.
Ah, nǹkan tó kù pọ̀. Òun náà lè tó bá ti ṣe gbégbèsè ayé dáadáa.
Akramakumullah.
Tá a fi jẹ́ kẹ́lòmíì náà gbégbèsè ayé dáadáa.
Allahu akbar.
Ah, tá bá wò ó, Ìsìláàmù ló kìí ṣe tẹnu.
Naam.
Nínú gbogbo ẹ̀sìn pátá látòkè délẹ̀délẹ̀.
Akramakumullah sà.
Ìsìláàmù ló kó gbogbo ẹ̀ tán.
Allahu akbar.
Ọ̀nà tó fi kó tán ni pé tí n bá bẹ̀rẹ̀ sí sọ díẹ̀díẹ̀ nísìn, gbogbo nǹkan tó kù ó yé wa látara òpó márààrún Islam.
Naam.
So òpó karùn-ún yẹn la ṣe tán.
Naam.
Òpó karùn-ún yẹn, alálàájì lọ. Lílọ tálálàájì lọ, tó bá fẹ́ kúrò nílé, yóò dà níyàn.
Naam.
Ìyẹn rán wa létí ìgbẹ̀yìn.
Allahu akbar.
Ìgbẹ̀yìn.
Allahu akbar.
Òpó karùn-ún yẹn náà òpó gbẹ̀yìn ni.
Allahu akbar.
Ó sì rán wa létí ìgbẹ̀yìn.
Allahu akbar.
Ìgbẹ̀yìn tí kálukú ó ṣe, tí ó bá pàdé, tí ó fi lọ bọ́ lọ́hùn.
Allahu akbar. Allahu akbar. Náà lọ́lọ́run fi ṣe òpó gbẹ̀yìn nínú òpó Islam.
Òpó gbẹ̀yìn. Kódà maratan fil umri.
Akramakumullah sa.
Ẹ̀ẹ̀kan lọ́dún, ẹ̀ẹ̀kan nígbèésí ayé ni. Kì í ṣe mo ṣe ájì 30, ó di 10, ó di 30, ó dogún.
Ó ti di 10 tí mo lọ, 20.
Tí àwọn kinní yóò bá lápá lára ẹ̀.
Allahu akbar.
So kò wúlò. Torí ẹyọ kan ṣo yẹn náà lọ́lọ́run fẹ́ gbà. Ìwọ tó bá lọ sí hajj, ẹyọ kan ṣo ló ṣì lọ. O mọ̀ bọ́lọ́run ti gbà á àbí ò tí gbà á. Ìgbà tó dé, ó bẹ̀rẹ̀ sí hùwà jìbìtì. Ó bẹ̀rẹ̀ sí hùwà tí ò dáa.
Akramakumullah.
Ìlọ sí hajj yẹn kò rán, kò lápá lára ẹ̀. Ẹja sí pé fama hajjajta walakin
hajjatil 'iru. Akramakumullah.
Hajjajta bimali asluhu danasun. Fama hajjajta walakin hajjatil 'iru. Fama hajjajta walakin hajjatil 'iru.
Ọmọ owó tí ò dá.
Allahu illa kulla tayyibatin.
Ọlọ́run ò ní gba tí ò dá lọ́dọ̀ ẹ̀. Gbogbo nǹkan tọ́lọ́run fẹ́ gbà dáadáa ni.
Ma kullu man hajja
Ma hajja kìí ṣe gbogbo ẹni tó lọ sí hajj
La ilaha illallah.
Lọ́lọ́run ó sọ wípé tó wípé labbaik Allahumma labbaik, lọ́lọ́run ó sọ wípé ah labbaika wa sa'adaik.
La ilaha illallah. Allahu akbar.
So kìí ṣe gbogbo ẹni tó lọ ní ló lọ sí hajj ní hajj ẹ̀ jẹ́ hajjun mabrur
Mabrur.
Akramakumullah.
Wa sa'yun mashkur wa tijaratan
Lan tabur. Wa dhanbun Maghfur.
wa zambun maghfur.
Akramakumullah.
Ẹni tó kó gbogbo ẹ̀ tán bẹ́ẹ̀ yẹn, òun ló lọ sí hajj.
Allahu akbar. Náà lẹ́ni tó bá padà dé tí gbogbo àwọn iṣẹ́ yìí wá lápá lára ẹ̀.
Tó lápá lára ẹ̀, tó ń ṣe eré, tó ń ṣe gbogbo ẹ̀, tí ó máa hùwà kóòlù zur, kò máa jẹ́rìí èké, kò máa, kìí ṣe kò kàn lówó kò kọjú sí Maka.
Akramakumullah sir. Kai. Maka.
Òun kọ́ ni o.
Kai.
Ó dà níyàn tààrà.
Anakumullah.
Pé àfi kọ́ ló ń gba iṣẹ́ yẹn.
Yeah.
Òun ni.
Akramakumullah.
Ìyẹn jẹ́ ẹni.
Naam.
Téèyàn bá dà níyàn, èèyàn ó rí i pé ihun tó fi ń jẹ́ iṣẹ́ ni pé ok, o ti gbé, o ti dàníyàn, o fẹ́ gbé ihram, ó wẹ̀, ó wà, ó gbé ihram, a sì rí i pé bí bá kú, wọ́n ó wẹ̀,
Allahu akbar.
Wọ́n wá fún ní káfà ni.
Allahu akbar.
Wíwẹ̀ tí wọ́n wẹ̀ yẹn, ó ṣe déédéé wíwẹ̀ tó wẹ̀ kó tó gbé ihram.
La ilaha illallah. La ilaha illallah.
Ó gbé ihram, ó ṣe déédéé wọ́n fún ẹ́ ń káfà ni.
La ilaha illallah. La ilaha illallah.
Allahu akbar.
Òun náà ló ń túmọ̀ yín pé ó ń túmọ̀ iṣẹ́ ẹgbẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni.
La ilaha illallah. Akramakumullah.
So tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, yóò máa ní labbaik Allahumma labbaik, yóò máa ṣe labbaika, yóò ṣe gbogbo yẹn. Orígun kọ̀ọ̀kan mo fẹ́ rọra mú o.
Naam.
Naam. Tó bá ó ti múra, ó ti ṣe gbogbo ẹ̀ bí ìgbà tí wọ́n fẹ́ fún ní káfà nìyẹn. Tó bá dijọ́ àràfá, tó bá di ẹlẹ́ yóò mú tẹ́rúwíyà,
Akramakumullah.
Yóò lọ. O ò bá jẹ́ olówó, o ò bá jẹ́ tálíkà, o ò bá jẹ́ ọlọ́lá, O bá jẹ́ bákan. Kálukú ó ṣe déédéé. Kò sí yàtọ̀ láàrin ikú olówó, ikú tálíkà, ikú ẹni tó ní, ikú ẹni tí ò ní, ikú ẹni tó so ẹ jìjọ ṣe déédéé bákan náà.
Allah. Yé. Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
Tó bá dé Mínà, yóò sùn lẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni sá.
Allahu Akbar.
Allahu akbar.
Allahu Akbar. Oh oh.
Ilẹ̀ẹ́lẹ̀ tó sùn yẹn kò lè gbé bẹ́ẹ̀dì wá láti ilé ẹ̀.
Allahu Akbar.
Òun fi water bed sùn lé ẹ̀.
High class.
High class, òun ṣe gbogbo kò débẹ̀.
Ah. Allahu akbar.
Allahu Akbar.
Ẹ jìjọ wá dọ́gba
Allahu akbar.
Inú atẹ́gùn.
Ó sọ̀kalẹ̀ yányán.
pátápátá
Allahu Akbar.
pátápátá.
Allahu akbar.
So ó ṣe bẹ́ẹ̀ tí ó fi dìde lọ sí Àràfà. Yóò wá wà láràfà yẹn tí ó fi ní síyàtọ̀.
Kai.
Ó wá kúrò láràfà, ó lọ Muzdalifa. Ó fẹ́ sun Muzdalifa, ó kí Magribi ìṣáì, ó ṣá òkò. Kò sí pé ẹ bá mi gbé bẹ́ẹ̀dì wá o.
Ara.
Kò sí ẹ bá mi. Ṣé ẹni tó tẹ́wọ̀n bá ẹni tó kú,
Eh.
ṣé ó lè béèrè bẹ́ẹ̀dì?
La ilaha illallah. Kò lè yán bọ́.
Kò rà. Sọ bẹ́ẹ̀ ló ṣe rí.
Allahu akbar. Allahu akbar.
Ẹ sọ ẹ̀sìn ọ̀hún
La ilaha illallah.
tó kù. Pé bóyá ẹ̀ à ń bù mọ́ Ìsìláàmù ni, wọ́n ń ṣe kíní ni, tí ó júwe bo ìgbẹ̀yìn ẹ fún ẹ.
Kai. Allahu akbar.
Tó bá fi rántí gbogbo eléyìí, ó máa fi ṣiṣẹ́ rí.
Allahu akbar.
Allahu Akbar.
Náà lè fi kọ́ wa lẹ́kọ̀ọ́ pé Islam ló kó gbogbo ọlá ìdání.
Bẹ́ẹ̀ ni. Tẹ́ bá dẹ̀ wò ó,
Akramakumullah.
Akramakumullah.
ìgbà tó fẹ́ sọ̀rọ̀ súra, tó fẹ́ sọ̀rọ̀ Hajj nínú Al-Qur'an, ó fún ní ọgbà ọ̀rọ̀
Naam. Akramakumullah. Bẹ́ẹ̀ ni sà.
pé Súratul Hajj.
Hajj.
Tẹ́ bá lọ ṣàkíyèsí gbogbo súrà tó kù, tẹ́ tó ka áyà méjì mẹ́ta, yóò sọ nǹkan tó yóò sọ pọ́pọ́sì áyà yẹn àti nǹkan táyà yẹn fi ń jẹ́ orúkọ, yóò sọ fún yín.
Purpose. Akramakumullah. Bẹ́ẹ̀ ni sà. Allahu akbar. Allahu akbar.
Ó wá fẹ́ bẹ̀rẹ̀ Suratul Hajj ni o.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ní yá ayyuhal ladhina amanu, yá ayyuhan nasu,
أيها الناس، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله
Ah ah.
iza
الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم
ittaqu rabbakum
Allahu akbar.
إن زلزلة الساعة شيء عظيم.
Allahu akbar.
يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت
Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
wa tada'u kulla
وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد.
La ilaha illallah. ولكن عذاب الله شديد. La ilaha illallah. Ah ah.
yawmul Qiyamah,
La ilaha illallah.
الله أكبر.
tí Hajj ó fi máa rán wa létí
يا أيها الناس.
Tóun náà ní gbẹ̀yìn.
ní pé òun náà nípìlẹ̀
Iṣẹ́ gbẹ̀yìn. Allahu akbar.
iṣẹ́ gbẹ̀yìn tẹ́ fẹ́ ṣe nìyẹn.
Allahu akbar.
يا أيها الناس اتقوا ربكم.
Ya ayyuhan nas, kò sọ pé ya ayyuhal ladhina amanu, kò sọ pé ya ayyuhal ladhina kafaru, kò sọ, ó ní ya ayyuhan nas.
Kai. Ó kó ogbó apọ̀.
Tó bá ti rí béèyàn ṣe ń rí, ó ń bẹ wí.
Ah ah. Allahu akbar.
يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم.
Gbogbo tó bá ń ṣe, bẹ̀rù Ọlọ́run. Inna zalzalata sa'ati shay'un
Shay'un azim.
شيء عظيم.
azim.
Kai.
Ọjọ́ tí gbogbo nǹkan ó dàrú. Ẹni tó fẹ́ kú kò lè mọ̀. Àwọn èèyàn tó wà nítòsí ẹ̀hún gbogbo wọn ó dààmú, gbogbo nǹkan ó dàrú.
Allahu Akbar.
Ẹni tó ń lọ sí Hajj, àwọn ilé ó dààmú, àwọn òun náà ó dààmú.
Bẹ́ẹ̀ ni sà, yóò fi ara lélẹ̀, yóò fi dúkìá lẹ̀, yóò fi gbogbo nǹkan lẹ̀. Allahu Akbar. Kò sírú ilé tó lè nílùú rẹ̀, yóò lọ rẹ́ǹtì ilé lọ́hùn.
Àbí ò tiẹ̀ rẹ́ǹtì ilé, yóò lọ jókòó, yóò fara gbolẹ̀.
Káì. Allahu Akbar. Allahu Akbar.
So ìyẹn bẹ́ẹ̀, kì í ṣerú ilé tó ní òun ló fẹ́ gbé tó bá débẹ̀.
Naam. Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n lè kó àwọn 10 papọ̀, wọ́n lè kó àwọn 20 èèyàn papọ̀ sínú ilé yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ilé tó yá sí pé pálọ̀ ẹlòmíì, yàrá ẹ̀ ó tóbi débi pé fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ó lè ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Wọ́n á fún bẹ́ẹ̀dì ẹlẹ́gbẹ̀ẹ́ kan tó yẹ pé tó bá yí rẹpẹtẹ yóò rí bọ́lẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. So
Akramakumullah.
ìyẹn ni.
Ìyẹn ni alákọ̀ọ́kọ́ sà.
Àwọn kó tó wá sọ̀rọ̀ Hajj, ọ̀nà jì nínú súra ẹ̀. Uzina lil wa'adhin bin-nasi fil Hajj ya'tuka rijalan.
Naam.
وعلى كل ضامر
Àwọn èèyàn wọ́n dàgẹ̀rẹ̀.
وهدوا إلى الطيب من القول وهدوا إلى صراط الحميد. إن الذين كفروا ويصدون عن سبيل الله والمسجد الحرام الذي جعلناه للناس سواء العاكف فيه والباد.
Bákan náà lẹ́rìí o, tẹ́ bá ti débẹ̀, o bá lówó, o bá má ní.
ومن يريد
Wa man yurid fihi bi ilhadin bi
ومن يريد فيه بإلحاد
In
zulmin.
بظلم نذقه من عذاب أليم.
bizulmin nudhiqhu min adhabin alim.
وإذ بوأنا لإبراهيم مكان البيت
Ìyẹn ni ẹ, ibi tó ti wá wọnú Hajj ni ẹ.
وأذن.
Àmì ìfẹ́ bàbá tó ń ta gbogbo yẹn á máa.
أكرمكم الله.
Naam.
Ọ̀rọ̀ tí ẹ sọ fún wa yìí, kálukú ti gbọ́ pé lẹ́yìn Hajj iṣẹ́ tún ṣe bẹ̀rẹ̀ ni. Ẹ sọ̀rọ̀ fún wa ń jò ní kálukú ti bẹ̀rẹ̀ sí gbé. Ẹ jẹ́ ká mọ̀ pé almarkazu mu'assasatun ilmiyatun akhlaqiyya.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀. Ẹ wá sọ̀rọ̀ débi tarbiyatu ruh níbi ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa ní ìjókòó tá a ṣe ká tó lọlé ọdún.
Naam.
Mímọ̀ markaz, ẹ̀kọ́, ìwà, tarbiyatu ruh, báwo ni markaz ṣe present yẹ kọ́lọ́n jẹ́ àríyìn pẹ́sà.
Àwọn onítàsọ́wòf.
Akramakumullah sa.
Ẹlòmí ò ní súfí ò da kíní kan, kí ló ń kọ́ wa?
أكرمكم الله.
Ẹlòmí Sufiyul Arzak làwọn ẹlòmí ó fẹ́ fi wájẹ ni, kò mọ máa na tasọ́wùfù yẹn.
Akramakumullah.
Theosophia
Akramakumullah sa.
òun ni tasọ́wùf. Theo, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀.
Anakumullah.
Sophia, ìfẹ́ Ọlọ́run,
Akramakumullah.
òun ni tasọ́wùf. Ibi tó ti wá nìyẹn. But àwọn ẹlòmíì lè máa mú un tán máa tú o lọ́tọ̀ wípé tasọ́fù zuhudu òun ó lọ lọ́tọ̀, but tasọ́wùf ni.
Akramakumullah.
Àwọn ẹlòmíì pé takashuf òun ni wípé kò má wọ ẹ̀wù gbàgàrẹ̀, Ṣe tasawuf ara ẹ̀ náà sì ni.
Wọ́n mú àwọn kíní gẹ́gẹ́ bí taraduf.
Taraduf.
Akramakumullah sa.
Bẹ́ẹ̀ ni. Bàbá ọ̀dọ́ ṣe fẹ́ fọ ẹ̀mí.
No.
Bó ṣe fẹ́ fọ ẹ̀mí ni pé ọ̀tọ̀ ni rúhù, ọ̀tọ̀ ni nafsu, ọ̀tọ̀ ni akilu.
Anakumullah. Akramakumullah sa. Akramakumullah.
Àrúh,
An-nafsu, al-aql.
al-aql.
Ọgbọ́n mustalahati ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ó tiẹ̀ wá wọra wọn.
Akramakumullah sa.
Wíwọra wọn tó wọra wọn ní pé tó bá mú wípé nafsu min haythu shahwa,
Naam. Akramakumullah sa.
òun náà ló ń jẹ́ akilu, òun náà ló ń jẹ́ nafsu, òun ló ń jẹ́ rúhù.
Akramakumullah sa.
Min haythu
الروح من أمر الله.
Min amrillah, àṣẹ Ọlọ́run ni.
ولكنه روي عن مالك
Imam Maliki mú wá pé
أنه جسم ذو صورة كصورة الجسد.
jismun suratin Kasuratil jasad.
Akramakumullah.
Ó mú pé ara ni,
Naam.
abara.
والعقل كالروح.
Ruhu yẹn. Akilu òun náà dá gẹ́gẹ́ bí rúhù.
وتسمى عقلا من حيث التفكير.
A máa pè é ní A máa pè é ní akilu.
من حيث التفكير.
Rúhù dẹni. Min haisu tafkir, níbi ìròrí
Allahu akbar.
ni ó ti di akilu.
Akramakumullah.
Akilu yẹn, tá bá ti ń lo ìròrí téèyàn lọ́pọlọ tó hùwà ọlọ́pọlọ,
Naam. Akramakumullah sa.
rúhù ló ń ṣiṣẹ́. Àmọ́ a ní pè ní rúhù ńgbà yẹn, tusamma aqlan.
Akramakumullah.
A máa pè ní làákàyè.
Akramakumullah. Anakumullah.
وتسمى روحا من حيث حياة الجسم.
Èyí tó bá rí lára báyìí tó ń mí lókè mí lọlẹ̀,
Anakumullah. Kai.
ìgbà yẹn lá máa pè pé rúhù wà lára ẹ̀.
Anakumullah.
A ní pè ní akilu ńgbà yẹn.
Akilu lásìkò yẹn.
Rárá.
Anakumullah.
وتسمى نفسا من حيث الشهوة واللذة.
Àmọ́ téèyàn bá ti fẹ́ràn adùn púpọ̀ tó mú rárá síbẹ̀, nafsu ni.
tó mú mọ̀ràrà sínú ẹ̀. Kai. Anakumullah.
وما أبرئ نفسي إن النفس لأمارة بالسوء إلا
Inna nafsa ammaratun bisu. Ó wá ní maratib. Nafsu yẹn ó ní maratib tá a fẹ́ lò. Ìwọ onísúfì, ó gbọ́dọ̀ mọ̀ ìyàtọ̀ yẹn. Nafsul ammaratu bisu, Alukurani pè bẹ́ẹ̀ nítorí pé ṣáwà ni.
Akramakumullah sa. Ó ti rò pọ̀ mọ́ adùn.
Ó ti rò pọ̀ máa dùn, yóò wá pa ẹni tó ní láṣẹ. Ammaratu bisu yóò wá pa láṣẹ aburú. Ìgbà tó bá ń pa láṣẹ yẹn, nafsu
هي النفس التي تأمر بالمعاصي والشهوات.
yóò máa pa pé máa gbẹ̀ṣẹ̀, máa wá adùn kiri.
وتسيطر عليها النزعات الدنيوية.
So o fẹ́ ṣayé, o fẹ́ ṣayé, nàzàátù dùnìyàwíyà òun ni ó máa fi lò.
Allah.
Nafsu nígbà yẹn, tó bá ti gbogbo nǹkan tó ń wá ẹ, o fẹ́ pààyàn, o fẹ́ dáburú, o fẹ́ gé lọ́nà, o fẹ́ ṣe kíni, nafsu ló ń lò.
Ammaratu bisu.
Nafsul ammaratu bisu òun ló ń lò yẹn.
Allahu akbar.
So àwọn afáwa pín
ní maratib.
Maratib. Nafsul ammaratu bisu ọ̀tọ̀ nìyẹn.
Anakumullah.
المرتبة الثانية.
An-nafs Almartabatu saniya òun ni Nafsul lawama.
النفس اللوامة.
Òun ni ẹ̀mí tí ó máa bú ẹ yí pé ah, ó ṣe ṣe léyìí, ó ṣe ṣe léyìí.
هي النفس التي تلوم صاحبها على ارتكاب المعاصي.
So tó bá ti ṣẹ̀ṣẹ̀ kan tẹ́mi ẹ ó sọ fún ẹ pé n tó dẹ̀ ṣe yóò dá o, làwámà ló wà lára ẹ ló ń ṣiṣẹ́ ń gbà yẹn.
وتشعر بالندم والتأنيب.
Nígbà tó bá ń fura mọ̀ wípé ó yẹ kó túbá, kó ṣàbámọ̀ wípé kí ló jẹ́ kó ṣe léyìí, nafsul
Akramakumullah.
اللوامة.
Alawam.
làwámà nìyẹn.
Ẹ̀mí tí ń dáyàn náà ní pàṣẹ ń kọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, conscience.
Akramakumullah sa.
Ẹlẹ́ẹ̀kẹta.
الثالثة النفس الملهمة.
Nafsul mulhama, ìyẹn ni ó nù ẹ́ ní nǹkan tí o ò bá mọ̀.
هي النفس التي يلهمها الله تعالى فعل الخير.
So Ọlọ́run wa, òun lọ́lọ́run máa ń fi mọ̀, ló máa ń fi kọ́yàn wípé eléyìí ire ni ò ṣe ṣe rí, ṣe rí, ṣe rí.
Allahu akbar. Allahu akbar.
وتتأثر بالمواعظ والمذكر.
Tán bá ṣe wáàsí fún ẹ, ó gbọ́.
بالمواعظ والذكر.
Bilmawahib wa zikir, tán bá ẹ́
أكرمكم الله.
Yóò máa gba wá sí ẹ̀mí.
yóò máa gba wáàsí.
Ó sì máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà.
الرابعة
Yóò máa bẹ́ẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kẹrin.
النفس المطمئنة.
Nafsul mutma'inna, Alukurani lò.
يا أيتها النفس المطمئنة ترجعي
Ya ayyatuha nafsul mutma'inna turji'i
Ila
إلى ربك
ila rabbiki
rabbiki radiyatan
راضية
radiyatan mardiyya.
mardiyya.
Ẹ rí pé
فادخلي في عبادي وادخلي
Wadkhuli jannati.
bá ń tún àyà yẹn kà.
جنتي. يا أيتها النفس المطمئنة
Nafsul mutma'inna ó dé ní.
ارجعي إلى ربك راضية مرضية.
Nafsul radiya ó di méjì.
Akramakumullah.
مرضية.
Mardiyatan ó di mẹ́ta.
فادخلي في عبادي وادخلي جنتي.
Wadkhuli jannati.
Ah, ó ní ẹ.
النفس المطمئنة هي النفس التي تسكن إلى ذكر الله تعالى وتطمئن بذكره وتلتزم
Allahu akbar.
Nafsul mutma'inna, tán bá dárúkọ Ọlọ́run báyìí.
بأوامره.
Ala bi dhikrillahi
Ala bi zikrillahi tatma'innul qulub.
tatma'innul qulub. Akramakumullah.
ألا بذكر الله تطمئن القلوب.
Tatma'innul qulub.
So ìyẹn
النفس الراضية.
nafsul radiya
خامسة هي النفس التي ترضى بقضاء الله تعالى وقدره
òun lẹ́lẹ́karùn-ún. Ó gba kádàrá pẹ̀lú nǹkan tọ́lọ́run ṣe fún ẹ.
Allahu akbar.
Ò ní máa wá wàkúwà kiri.
وتستسلم لأمره.
Ó gbàfà fún àṣẹ Ọlọ́run.
Kai.
Ó juwọ́ ju sẹ́lẹ̀ fún. Ó ní máa bọ́lọ́run du steering.
السادسة النفس المرضية.
So ẹlẹ́ẹ̀kẹfà àbí?
Bẹ́ẹ̀ni sá.
أكرمكم الله. هي النفس التي ترضى ترضي الله تعالى، ترضى الله تعالى عنها
So Ọlọ́run ó yọ́nú sí i.
وتكون مرضية لديه.
Òun náà ó sì yọ́nú, yóò yọ́nú sọ́lọ́run sí nǹkan tọ́lọ́run bá pín fún.
Akramakumullah.
السابعة
Ẹlẹ́ẹ̀keje.
النفس الشفيعة، أي النفس الكاملة.
So nafsul kamila, ibẹ̀ yẹn làwọn onífàlásífà náà tún lọ.
Akramakumullah sá.
Pé nafsul kamila,
هي النفس التي تصل إلى درجة الكمال.
ẹ̀mí yẹn ti gòkè, òun ti débi òpin,
Allahu akbar. Kò rí nǹkan kan mọ́.
kò rí nǹkan kan mọ́ rárá, Ọlọ́run ni.
Allahu akbar.
وتكون شفيعة لأصحابها.
Kò ṣe nǹkan kan mọ́, Ọlọ́run ló yóò sì máa ṣìpẹ̀ fáwọn àwọn tó ní.
Allahu akbar.
Àmọ́ pé nafsu kan òní Súfì rọ́ nìyẹn.
Maratibu ni.
Màrátìbù ni, kò wá pé nafsu làmárà iye báyìí ló, iye báyìí ló ní, ó pín sí mẹ́rin, Ó pín sí kìíní, ìkan kan ṣo ló ń dárúkọ.
Akramakumullah.
Nǹkan hóró kan ló sì ń dárúkọ. Ó yá lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé ibi tí mọ̀ ẹ́ mọ̀ nìyẹn?
Allah.
Ibi tó gbọ́ tàsọ́wùfù dé nìyẹn. Tó bá gbọ́ tàsọ́wùfù yé, tó dẹ̀ fẹ́ péré ló ní súfí, gbogbo àwọn nǹkan tá à ń wí ó mọ̀.
Bẹ́ẹ̀ni sà. So níbi tarbiyatu ruh.
Akramakumullah.
Tarbiyatu ruh ó nìyẹn.
Ẹ̀sà gbogbo nǹkan yìí láwọn ń ṣe fún wa markaz.
Àfi tó bá yá yàkuyà.
Torí kéèyàn ẹ̀sà kéèyàn kéwú tán bì kọ́ wá níṣẹ́ Ádámọ̀ ń pé kéwú nìkan náà kóhun wọn fọlọ́hun mọ́
Kéwú yẹn ò yé ni.
Akramakumullah.
Akramakumullah.
Nígbà tí fúnra yín lẹ sọ̀rọ̀ yẹn pé almarkazu mu'assasatun ilmiya akhlaqiyya.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá jẹ́ ká mọ̀ pé tó bá ti wọ akhlaqiyya yóò ní tarbiyatu ruh.
Bẹ́ẹ̀ni. Bọ̀dọ̀ bá já sí pé ó wá rí pé ṣé wàá Ádámù kọ́ ẹ ní, kò kọ́ ẹ ní, kò fọ́lọ́ mọ́ ẹ́, ta ló wá fẹ́ fọ́lọ́ mọ́ ẹ́? A já sí pé o ti sọnù.
Allahu akbar.
Torí Sheikh Adam gan,
Radiyallahu ta'ala anhu.
ọ̀pọ̀lọpọ̀ ń wò wọ́n, náhíà ilmiya ni wọ́n ń wò, wọ́n wo náhíà rọ̀bàníyà.
Akramakumullah.
Tó bá sì ti rìn ní ràbàníyà, wà á bá bàbá wájú.
Allahu akbar.
Hakika.
Yé.
Bó ṣe rí nìyẹn.
So bẹ́ẹ̀ èyí ó kúrò ní daraja al-muallim.
Bẹ́ẹ̀ni.
Yóò dé daraja murabbi.
Bẹ́ẹ̀ni.
Torí bí murabbi yẹn náà lè sọ fún wa pé tarbiyatu ruh nínú markazi wọ́n á ṣe fọ́mọ láti tàdírí ni tí ó fi jáde.
Bẹ́ẹ̀ni. Àfọmọ tí ó kò mọ nǹkan tó wá ṣe é, kò tẹ́tí sí ẹ̀kọ́, kò fi ọkàn bẹ́ ẹ̀kọ́ lọ.
Akramakumullah. Anakumullah. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá pẹ́. Bẹ́ẹ̀ bá ti jòkó tí bàbá Lágége bí kán má dákẹ́ ni. Markazi nísìn gbogbo nǹkan ló wà nù bí náà ni bàbá fi kọ́ wọn pé bí náà pè ní markazu ta'lim al-arabi al-islami center.
Tàlímù làárọ̀ bí.
Anakumullah.
Ó gbọ́ lárúbá ayé kó tó gbọ́ Ìsìlámù yìí.
Bẹ́ẹ̀ ni sà. So gbogbo nǹkan tẹ́ ẹ̀ sì ń kọ́ wa yìí náà, gbogbo nǹkan tá à ń kọ́ lẹ́kọ̀ọ́ nínú markazi ń bí ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá Mawlana Sheikh Adam Abdullah.
Tíra tí àfáǹkà yìí.
Anakumullah.
Tíra ò ní ṣe bí tíra tá à ń lò ní.
Bẹ́ẹ̀ ni sà.
Mọ̀kọ́rárù kíláàsì ni.
Al-uslub al-jadid ala jawharati tawhid. Naam.
طلاب السنة الثانية بالقسم التوجيهي بأفريقيا الغربية.
Ọmọ sáyẹ́nsá náà wí.
Sheikh Adam ló tú ló ṣe.
Abdullahi Ilori.
Àwọn ni wọ́n ṣe.
Akramakumullah.
Jawharatu Tawhid odidi orin ni.
Anakumullah.
Rájàzí ni.
Bẹ́ẹ̀ ni sà.
Akramakumullah.
So látòkè délẹ̀ ó fi kọ́ wa ní tawhid.
Bẹ́ẹ̀ni. Akramakumullah.
Sheikh Ibrahim Al-Laqani.
Ó fi kọ́ wa ní tawhid. So ẹlòmíì, ẹni tí ó lọ Saudi, ẹni tó lọ Saudi,
Naam.
tí ó kọ́ ìdádí, tí ó kọ́ gbogbo kínní nínú ilé kéwú wọn. So tó bá débẹ̀, nǹkan tó bá gbélé lọ́wọ́ ló máa gbà.
Kò ìlàjú kó tó jáde. Akramakumullah. Bàbá Mawlana Sheikh Adam, àlékún kí àlékún gẹ̀ kọ́lọ́n kó máa bá a ṣe fún wa. Bismillahi kul huwallah.
Bismillahir Rahmanir Rahim.
Wallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bàbá Mawlana Mudirul Markaz, àlékún ṣọ́ Ọlọ́run, àlékún ààbò látọ̀dọ̀ Ọlọ́run, àlékún àsọbádé àti yíyáyì látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run máa sọ pé ò ṣe mọ́ fún bàbá Lágége. Albarka ọlá Ànábì wa Muhammad. Ẹ̀mí wa balẹ̀ sẹ́ wípé tí bàbá Lágége tọ́lọ́run bá gbàgbé wọn sí wa lọ́wọ́ pẹ̀lú àlàáfíà àtẹ̀mí gígùn, mímọ́, oore.
Albarka nínú Islam ilẹ̀ Yorùbá yìí yóò máa lò òkè ní babaláyé. Ọlọ́run ò ní ṣe ní àṣemọ́ o, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim fa in tawallaw faqul hasbiyallah la ilaha illa huwa alayhi tawakkaltu wa rabbul arshil azim. Bismillahir Rahmanir rahim. Li'ilafi quraishin ilafihim rihlata ash-shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt من جوع وآمنهم من خوف.
الذي أطعمهم
ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
Naam, ìkan á wà.
Naam.
Mi ò fẹ́ ká sọ síwájú ni.
Naam.
Òun náà ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ìkànnù Markaz. Ó ti jáde o.
Naam.
Ó ń gbé Àkútè ń bẹ̀.
Akramakumullah.
Ní Àjìyàn, Adam Jibril.
Al-marhum.
Oh, so bàbá tó bí, bàbá dáadáa púpọ̀ ni.
Allahu akbar.
Bàbá dáadáa púpọ̀ ni. Ó bàbá náà sì kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀, kó wọn wá sí Markaz ń bí.
Akramakumullah.
Láti Ọ̀jẹ̀ Owódé.
Ní Ọ̀yọ́ State.
Ní Ọ̀yọ́ State. Bàbá yẹn ló gba Sheikh Yakubu lálejò sí Ọ̀jẹ̀ Owódé. Kì í ṣe Yakubu tó wá kọjá sí Ṣakí.
Akramakumullah.
Wọ́n kọ́ wọn, àwọn àgbàlagbà ni wọ́n kọ́ ń kéwú ń bẹ̀. Ìgbà tí wọ́n fi wá, táwọn yẹn rí, táwọn Ṣakí náà rí, ni wọ́n fi wá kọjá sí Ṣakí. So bàbá náà ni Haji Jibril, ó sì jẹ́ bàbá dáadáa.
Allahu akbar.
Kódà níbi tí bàbá yẹn dáadé, òun ni máa gbálẹ̀ mọ́ṣáláṣí.
Allahu akbar. Mọ́ṣáláṣí Markaz ń bí.
Bẹ́ẹ̀ ni.
Allahu akbar.
Àtẹni títẹ́.
Allahu akbar.
Ní gbogbo ọjọ́ Jímọ̀.
Allahu akbar. Ah, shahada tuntun ni bàbá yìí tó ń gbà lọ́nà alkiyama yìí.
So
Allahu akbar. Àwọn akó gba ọmọ.
bàbá Sheikh Adam náà sì fẹ́ràn wọn.
Radiyallahu ta'ala anhu.
Dáadáa.
Allahu akbar.
So kọ́lọ́run bá kó bá a kẹ́ ọ.
Àmín.
Inú àwọn ọmọ tó ti wá rí, tó ti wá Markaz rí, nínú àwọn ọmọ wọn yìí, àwọn tó ti ṣaláìsí wà nù wọn kó tó kan Adam yìí. So Adam yẹn ló wá ṣaláìsí, Adam Jibril.
Radiyallahu ta'ala anhu.
Ọlọ́run kó bá a kẹ́ àti bàbá rẹ̀ àti gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ àti màmá.
Inú ẹni tí bàbá yẹn tún mú wá náà, Haji Jibrila yẹn, òun náà lẹni tó tún kú táwọn náà ṣe wá sí bí jánásà rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Alhaji Musa Balógun, Ali Balógun, ọmọ òjé owódé náà ni bàbá yẹn náà ni wọ́n mú wọn wá Markaz bí.
So kọ́lọ́run kó bá a kẹ́ gbogbo wọn.
Àmín, àmín.
Ọlá al-Qur'an.
Àmín, àmín.
Bismillah kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.